Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. A ti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. A ti sún sún àti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé. Ayé òní kóró kájọ dípá ọ̀run wò. Láyé náà la ó wà, títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àkọjá òkùnkùn àjùmọ̀lẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé kan gbá, ó má di láéláé kan gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ fẹ́nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàǹgà sílẹ̀ o,
Ẹran tí a tọmọdọ́mọ.
Kò ní sún wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Ẹni tó dé ó sàn ju ẹni tí rẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní bí dúró. Ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùgbàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹgbẹ́, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rí fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn kò ní yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wálé, a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe lékè lẹ́yìn àṣòótọ́.
Olúwa ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì ẹ gbóhùn ìgbé o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun ẹ gbóhùn ìgbé o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Yorùbá ẹ wá gbọ́ná.
Ó yẹ ẹ bá wa pín, a ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ pín, ẹ pín, ẹ pín.
Gbọ́ná tá ò ní.
Ẹ bá wa pín kíákíá ká tètè lè bẹ̀rẹ̀, ká lè tètè parí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní ọ̀rọ̀ tó kan gbogbo yín ló kàn ẹ́, ó kàn mí. Ẹ pín.
Ilẹ̀ yé ìṣera wa. Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Ti pé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin tẹ́ ní irọ́ ni pé.
Ó yá, ẹ pín, ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Ṣe pé ló já wa o.
Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjèjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Gbogbo ayé ló ń sunkún lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò ké bí eku mọ́, bẹ́ẹ̀ lẹ̀yẹ ò ké bí ẹyẹ. Ọmọ ènìyàn fojoojúmọ́ kú nílùú tó lọ́ba tó ní ìjòyè. Ẹ̀sìn ní a máa wòran abẹ́ ìlú kí n jọmọ Yorùbá ni. Yorùbá ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni àfi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìrètí ọjọ́ pípẹ́ á máa bá ìsàn bá ọkàn. Ibi tọ́rọ̀ Nàìjà dé kò sẹ́ni tó wù kó yapa. Ṣùgbọ́n àrò mẹ́ta ìsẹ̀yìn ó ti ń dọ̀bẹ̀ lórí iná o.
Bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Lẹ́ẹ̀kan sí i, orin yẹn sọ wípé ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, torí wípé ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹ má jẹ́ kó jọ yín lójú. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà wípé èmi ni ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀, ìwọ ni ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀. Àwa ọmọ káàárọ̀ ojíire, àwa ni ìmọ́lẹ̀ fún gbogbo ìran adúláwọ̀. Gbogbo bálabàla, gbogbo rédèrèdè, gbogbo játijàti tí ìran Áfíríkà ń ṣe lẹ́nìí, kò sí tó fàájú pé wọ́n wà nínú òkùnkùn. Ìmọ́lẹ̀ wọn, fìtílà wọn ò tí ì tàn fáyé rí. Fìtílà Áfíríkà, ìmọ́lẹ̀ Áfíríkà, òun ni ìran Yorùbá. Mo ń sọ, I will continue to say this. I want to say it in English. The light to African as a continent, their light is under shamble. Their light is under a spell, is under bondage. Except that light is free, Africa will continue to wallow in sufferness, in poverty, backwardness, until that light is set free. Ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ ó wà nínú ìgbèkùn, ó wà nínú wàhálà, ó wà nínú ìdààmú. Láìsí pé wọ́n bá tú ìmọ́lẹ̀ yìí sílẹ̀, kò sí ọjọ́ tí Áfíríkà lè rọ́nà lọ. Ìmọ́lẹ̀ Áfíríkà òun ni ìran Yorùbá. Mi ò ṣe àṣìṣe lórí eléyìí tí n bá sọ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá mi pín ètò yìí. Ẹ mọ̀ pé ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ yín kẹ́ bá wa ṣí ẹ̀. Mo mọ̀ pé kò sí tí mò ń sọ, ọ̀rọ̀ mi ò dùn, kò tà, èmi ò dẹ̀ mọ̀ yàn ń bú. Mi ò mọ̀ yàn ń bú bí àwọn kan, àwọn tó bá lè búyàn dáadáa, ibẹ̀ máa kún ní wítíwítí. Èmi ò mọ̀ yàn ń bú tèmi, mi ò ní bú ẹnikẹ́ni torí kì í ṣe èébú ni mo bá wá. Bí ìran Yorùbá ṣe máa bọ́ nínú oko ẹrú, bí ìran Yorùbá ṣe máa gba òmìnira, òun ni ayọ̀ tèmi, òun ni ìdùnnú tèmi bá wá. Mi ò wá bẹ́nikẹ́ni jà. I have no grudges with anybody. Mi ò wá láti wá jà pẹ̀lú ẹnikẹ́ni. Màmá mi àhínní mi àfẹ́rẹ́, I welcome you. Ẹ káàbọ̀, gbà gbogbo lẹ máa ń wà pẹ̀lú wa. Ẹ ṣé, mo dúpẹ́. Àtẹ̀yìn àti tọ́ni yín bẹ́ẹ̀ ṣe ń tọ́ wa sọ́nà, mo sọ pé ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣeun, àdúpẹ́. Láì fi àkókò mi ṣòfò, mo fẹ́ fi ọ̀rọ̀ kan tí mo ti gbé jáde yìí, mo fẹ́ sọ fún gbogbo wa. Mo ti ṣàlàyé fún yín, ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ ní ìran Yorùbá. Láìsí pé Yorùbá bá bọ́, daddy mi Ayọ̀ Ògúndìmú, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa já mi tí mo bá parọ́. Mo ń sọ wípé ìmọ́lẹ̀ gbogbo Áfíríkà wà nínú ìgbèkùn. Òun ní gbogbo rédèrèdè tí gbogbo Áfíríkà ń ṣe. That is why Africa didn't get it, and they will never get it right. Africa will continue to suffer. The poverty will continue to increase, despite the fact that Africa has the highest number of mineral resources in the whole world. Look at Democratic Republic of Congo. They have mineral resources that worth about $36 trillion, and yet they are still suffering. Poverty rate in that country alone is unspeakable. Look at Nigeria, look at Yoruba land, look at South Africa and other countries in the whole Africa. They are full of mineral resources and human resources, but yet the poverty level is increasingly every day, on every minute, on every day, on every hour.
But let me tell you the reason for this is because their light, the light that will guide them to stardom, is still under spell, is still under certain country, is still under slavery. Until that light is released, until that light gets freedom, Africa will continue to be like this. And I will continue to say, mo ń sọ, mo ń tún sọ wípé that very light is the Yoruba race. Either you like it or not. To tell you the fact and the truth, there was a certain time that that light, ó gbìyànjú, ó shine. But àwọn ayé pa ìmọ́lẹ̀ yẹn, wọ́n pa iná yẹn. When Baba Awolowo was the premier of Western Region, in the whole Africa, not just Africa alone, in the whole world, there is no nation in the world that did not recognize what is happening in the western part of this Nigeria. Under the leadership of Awolowo, there is no nation in the world. You're talking of the Korean, you're talking of the Japanese, talking of the Russia, talking of America, even the British, the French, Australia, Germany, name them, Canada. They were giving kudos and respect and homage, paying respect and homage to Baba Awolowo for the good work he's doing. And with that, ògo ìran Yorùbá, ògo Áfíríkà ó tàn sí gbogbo àgbáyé rí. Bàbá ó gbé the first university in the whole West Africa, second in the whole Africa. Bàbá gbé wá sí ilẹ̀ Yorùbá. The first television in the whole Africa, and even in some of those advanced countries of today, wọn ò ní tẹlifíṣàn nígbà tí bàbá Awólọ́wọ̀ ti gbìyànjú tó ti ṣe tiẹ̀. So gbogbo wọn ló ń gbé kudos fún ìran Yorùbá. They would say the western region of Nigeria, they are referring to the Yoruba peoples. Ògo yẹn tàn nígbà yẹn, ṣùgbọ́n àwọn ayé fi ọwọ́ wọn fi pa ògo yẹn, wọ́n pa mọ́lẹ̀. Àwọn ọ̀tá tó rìn wá látòkè, àtọ̀tá òde, àtọ̀tá ilé, wọ́n pa ògo yẹn, wọ́n pa mọ́lẹ̀, wọn ò jẹ́ kó tàn. Ògo yẹn dẹ̀ wà lábẹ́ ìgbèkùn látìgbà yẹn títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Láìsí pé ògo yẹn bá jáde, mò ń sọ fún yín, kò sí magic tí Áfíríkà lè ṣe. Bẹ́ẹ̀ ṣe máa máa wò nìyẹn, àyàfi tí ògo yẹn bá jáde, tí ìmọ́lẹ̀ yẹn tó jáde, tó bá ráyè tàn fáyé rí, ìgbà yẹn lẹ lè free. Go to United States of America. If you are talking of the engineer in scientist department, when we are talking of a good scientist in United States of America, go there. You will see Yorubas leading them there. When we are talking of engineering, technology in United States of America, you will see Yoruba leading them. When we are talking of medical science in the United States of America, you will see Yorubas leading them. Name that profession in the United States of America, you see America leading them. The same thing happening in United Kingdom, the same thing in Canada, in Brazil, in Germany, in Japan, in China, and in Russia. And name it, in the whole world. You will see the Yoruba people leading. But that gift tí Ọlọ́run fún wọn pé kán lò, tó yẹ kán fi ṣe ìran Yorùbá kí ìmọ́lẹ̀ yẹn tàn, kí àwọn other country tó wà ní Africa kán máa rí ìran Yorùbá gẹ́gẹ́ bí aṣíwájú, bí àwọn other country bọ́n ṣe rí America, bí àwọn other Asian country bọ́n ṣe ń wo China, tán ń wo Russia, tán dẹ̀ ń tẹ̀, tán ń wo pé àwa náà fẹ́ jẹ́ top top top. Bó ṣe yẹ kí ìran Yorùbá jẹ́ ní Africa nìyẹn, ká máa wò wá top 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 top. And today, that Yoruba, that glory is under slavery. Until that Yoruba, until we are free, there is nothing Africa can do. We will continue to suffer. We will continue. That poverty we are talking about will continue to increase. You have the resources, you will never know what to do about it because your light is under slavery. That is a point for every one of you. And thank you very much for those of you that have listened to this. Now, let me go straight to the point of today. Wọ́n ní Yorùbá wọn náà ti ń jí èèyàn gbé. Adébáyọ̀ Tinúọlá, you are welcome, kò ní bàjẹ́ fún ẹ. Wọ́n náà ń jí èèyàn gbé nílẹ̀ Yorùbá. Ẹnìkan wá sọ, ó ní àwọn ọmọ Yorùbá náà ti ń ṣe kidnapping. Ọmọ Yorùbá ń ṣe kidnapping.
Ó dáa, ọmọ Yorùbá ń ṣe kidnapping. Mo bẹ̀ yín torí tọ́lọ́, ẹ bá wa pín message. Okay, let me pause for a minute and see if you will share it for me, just for me, please. Ẹ bá mi pín. Èyí tí mo sọ tán sìn, ara àwọn tí ò tí ì gbọ́rú ẹ̀ yìí, wọ́n á gbọ́. Ó dìpẹ́ bó bá ṣe ṣí ẹ̀ sí làwọn tí ò gbọ́ rí náà ṣe máa gbọ́. Àwọn kan ò mọ̀ wípé ògo Áfíríkà ní ìran Yorùbá jẹ́, ìmọ́lẹ̀ gbogbo Áfíríkà ní ìran Yorùbá jẹ́, ìmọ́lẹ̀ àti ìtànṣán fún gbogbo ìran adúláwọ̀ ní ìran Yorùbá jẹ́. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, let me tell you, wọn kò sí Áfíríkà kan máa ṣe ni, kò sí ọgbọ́n tán fẹ́ dá. Do you know Zimbabwe has the highest deposit of diamond in the whole world? One carat of diamond, do you know its worth? Ṣé o mọye tí just a carat of diamond, o mọye tí kan worth? Not to talk of kilogram, ká má sọ̀rọ̀ ton ẹyọ kan diamond. Ní Zimbabwe tẹ́ ń wọ̀ yẹn, tẹ́ ń wò that Zimbabwe, they have the highest deposit of diamond in the whole world. But go to Zimbabwe today, they are wallowing in poverty. Inú ìyà náà wà. Kì í ṣẹ̀bi wọn. Ìmọ́lẹ̀ wọn tó yẹ kán máa wò sáré kó máa tọ́ wọn sọ́nà, ìmọ́lẹ̀ yẹn wà ní ìgbèkùn until tó bá jáde. I'm telling you, all African countries, you have to support and make sure Yoruba nation come out from this Nigeria. Tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́, you must do everything in your capacity to make sure Yoruba as a nation was declared as an independent nation. By then, you now see that truly Africa will rule the world. Go and write it down. I've been saying this. Africa ó sì ń bọ̀ wá rule gbogbo àgbáyé. Gbogbo júùjù tí àwọn òyìnbó fi bò wá lójú, gbogbo irọ́ tí wọ́n pa fún wa lóríṣiríṣi, ẹ wá discover yìí pé Yorùbá, Africa generally, à ń bọ̀ wá rule gbogbo àgbáyé. Go and kọ sílẹ̀, ẹ rí ẹ jàrọ̀ mi ń bò bá yá. Let me leave that. Wọ́n ní Yorùbá ń jíyàn gbé, wọ́n láwọn ọmọ Yorùbá tún ti ń jíyàn gbé. Èmi sọ pé Yorùbá ò jíyàn gbé. The reason I'm saying this is that number, ó pín sọ́nà méjì, mo dẹ̀ máa fègúnlé kan nínú ẹ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó ń jí innocent ọmọ Yorùbá gbé, ikú oró ló máa kú, ikú òjijì ló máa kú. O máa kú tọmọtọmọ, tìrantìran, ò ní dúró náà owó tó gbà yẹn. Tó bá jẹ́ ọmọ Yorùbá tó ń jí innocent ọmọ Yorùbá gbé, tí ò mọ ọwọ́ mọ ẹsẹ̀ nínú wàhálà tá a kóra wa sí, ìtorí pé orí kó dé láti Amẹ́ríkà, láti London, láti Germany, láti Italo, láti China, láti Japan, orí wọn wípé wọ́n wálé, owó wà lọ́wọ́ wọn, wá ló fẹ́ lọ jí wọn gbé. Tó o bá gbìyànjú ẹ̀, wàá parẹ́ tìrantìran, wàá kú tìrantìran, ò ní jẹ́yàn rí, ò ní jẹ́ ọ̀run. Fact kan ni mo fún ẹ, ṣùgbọ́n Ọlọ́run á dáàbò bò ẹ́ o. Tó o bá gbìyànjú bá wa máa jí senator gbé, tó o bá mọ̀ pé o fẹ́ ṣe kidnapping, lọ jí senator kó o jí gbé, jí House of Rep kó o jí gbé. Tó o bá rí governor jí gbé, bá mi gbé governor. Tó o bá rí ọba jí gbé, jí ọba gbé, jù sínú báàgì, jù sínú ṣaka, kó o dé ẹnu ẹ̀, kó o gbé lọ. Àwọn tó o lè bá mi jí gbé tí mo lè gbé kudos fún ẹ nìyẹn, wípé Ọlọ́run máa wá gbàdúrà fún ẹ. Ṣùgbọ́n tó o bá ló fẹ́ ṣe, because ọwọ́ tó dilẹ̀ lèṣù ń gbé, a lè máa wo àwọn aráabí lọ́hùn-ún kọ́ dẹ̀ máa wá kidnap wa ń bí, kọ́ dẹ̀ máa gba owó ńláńláńláńlá lọ́wọ́ àwọn èèyàn wa. Ìjọba ò dẹ̀ rí kankan ṣe sí, and they are making money and they are using that money to buy weapons láti wá bá wa jà. Wọ́n ń lo gbogbo ẹ̀, wọ́n fi wá ń bá wa jà níbí. Lẹ́yìn tán bá kidnap wa tán, gbowó lọ́wọ́ wa tán, wọ́n lọ fi ra weapons, wọ́n tún wá fi dojú ìjà kọ wa. Ìjọba ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Bó o lọ bọ́ ṣe sórí tí náà kí o ṣe. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ kidnapping, ẹ má misquote mi. Mi ò ń support nǹkan burúkú. I don't support evils, but with the current situation, tooth for tooth, eye for eye, blood for blood. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ ń jíyàn gbé, mo ti sọ fún yín, tẹ́ ẹ bá gbìyànjú ẹ̀, Tẹ́ ẹ kidnap àwọn aláìmọ̀kan, àwọn aláìṣẹ̀ tó jìyà l'Amẹ́ríkà, tó jìyà lókè òkun, tí wọ́n wá mú lítù tán ní wálé, bóyá wọ́n wá wo ìyá wọn tàbí wọ́n wá wo bàbá wọn tàbí ilé tí ẹ wù wọ́n wá tó wá wá tó wá kóra ẹ jọ tó ló fẹ́ lọ kidnap wọn, tàbí tó tiẹ̀ ń gbé ní ilẹ̀ Yorùbá ń bí tí ò mọwọ́ mẹsẹ̀, ó ṣáà rí pé bóyá orí ṣéǹjì díẹ̀ tó fi ń jẹ, ó wá ló fẹ́ lọ kidnap ẹ̀. Tó o bá jọmọ Yorùbá, tó o bá dán irú ẹ̀ wò, àṣírí ẹ̀ máa tú. Lẹ́yìn yẹn, wàá jẹ ìrora látàyé títí tí wàá fi kú ni. Ọmọ ẹ̀ á jẹ ń bẹ̀, ìyá á jẹ ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ á jẹ ń bẹ̀, everybody á jẹ ń bẹ̀, ó ní mú jẹ. Wàá kú ikú oró ló máa fi kú. Gbogbo àwọn tó bá fún lówó yẹn náà, ẹ jọ kú ikú oró ni, tó bá mọ̀ sí ni o, kì í ṣe àwọn tí ò mọ̀ sí. Now, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ yín pé ẹ gùdù dáadáa, ẹ fẹ́ máa kidnap, kò sófin Nàìjíríà náà, there is no law, òfin ò sí náà. Níbi tí ẹ ti rí justice, tẹ́ ẹ rí ẹni tó pààyàn sínú hòtẹ́ẹ̀lì ẹ̀, tẹ́ ẹ dẹ̀ ń fi èké tẹ́ ẹ fi ń pe ìmíì fún wa ní country yìí. Tẹ́ bá mọ̀ pé ẹ mọ̀ yàn ń kidnap, ẹ lọ bá wa jí senator gbé, ẹ lọ gbé senator, ẹ gbé rep, ẹ gbé, ẹ jí ọba gbé, ẹ bá mi gbé wọn, ẹ gbé senator, ẹ jù sínú, ẹ wá ṣaka ńlá, ẹ jù wọn sínú ẹ. Èló lára senator nínú polybag? Èló lára wọn nínú sakasaka nínú Ghana must go? Ẹ jù wọn sínú, ẹ jí wọn gbé fún wa. Àti ẹ̀wà ní kẹpa wọn, don't kill them. Ẹ jí wọn gbé, ẹ jẹ́ kán mọ̀ pé there is power lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá gan. Ẹ jí wọn gbé. Tó bá jẹ́ pé nǹkan tèmi tí mo mọ̀ ń ṣe ni, I will do it, but mi I don't mi gbé bọn rí. Òun ló ṣe ń dùn mí ní gbogbo ọ̀nà. Ẹgbẹ́ bóun ọ̀bọ ṣe sorí tí ìnàkí ò ṣe? Báwo ni ọ̀bọ ṣe sorí tí ìnàkí ò ṣe? Nàìjíríà, ohun tó dáa fáwọn kan, kí ló dé tí ò dáa fáwọn ẹ̀yà míì? Àwọn jí wa gbé. Mi ò tí ì mistake rí a single herdsmen tàbí kílẹ̀ ń pè wọ́n, Fulanis, kẹ́ ẹ rí wọn jí gbé, kẹ́ ẹ tó jíyàn gbé, kẹ́ ẹ mú, kọ́ ẹ dẹ̀ prosecute ẹ̀, kẹ́ ẹ dẹ̀ gbé lọ sí station, kọ́ dẹ̀ gbé dé ọgbà ẹ̀wọ̀n, kọ́ dẹ̀ kí adájọ́ dẹ̀ dá ẹjọ́ pé kó lọ sí ọgbà ẹ̀wọ̀n. Mi ò mà tí ì rí ètàn tán arrest rí o, mi ò rí rí o. Báwo lọ̀bọ ṣe wá sórí tí nàkí tiwa ò ṣe rí? Ọmọ Yorùbá tó bá lóo fẹ́ ṣe kidnapping, tó bá kidnap ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ, àwọn alálẹ̀ ò ní jẹ́ kó yẹ ẹ́, ò ní ṣe rere láyé, ò ní àtúbọ̀tán ẹ̀ ò ní sunwọ̀n. Èpè ni a máa fi ránṣẹ́ fún yín, èpè náà fi ń wo èpè, èpè náà máa fún yín jẹ. Ṣùgbọ́n tó bá lágbára ẹ̀ tó lè ṣe, lọ jí senator wa gbé, káwọn gan mọ̀ lára. Tó bá rí ti North jí gbé, jí gbé. Ṣùgbọ́n tiẹ̀ ẹ tiẹ̀ dojúkọ àwọn senator ti lé wọn, àwọn owó wà lọ́wọ́ wọn, wọ́n lówó. Ẹ kọjú sáwọn rep ilé, ẹ kọjú sáwọn assembly members, ẹ kọjú sí gómìnà. Tẹ bá rí jí gbé tí security ẹ tí ò bá ṣe, ẹ tíìmù ọ̀bẹ kẹ́ ẹ jí wọn gbé dáadáa fún wa, káwọn gan feel pains táwa ń feel, pains tá à ń kojú, ẹ jẹ́ káwọn gan kojú ẹ̀. Ẹ má pa wọn, ẹ jí wọn gbé, ẹ jẹ́ kán gbowó lẹ̀, káwọn gan gbowó yẹn fún yín, ẹ gbé, ẹ fi jẹ gbádùn, ẹ fi jayé tó bá ṣe é jẹ. Ẹ̀kan náà là jayé. Reality lèmi ń sọ yẹn. Mi ò dúró sídìí ìbàjẹ́, mi ò dẹ̀ sí dúró, mi ò dẹ̀ kí n support aburú. I don't support evil. What is evil is evil, but at this point tá a wà yìí, abala tá a wà yìí, no, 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 no. Wọ́n tó bá lọ rọ́mọ Yorùbá pé ẹ ọmọ Yorùbá gan ò dáa, wọn má sọ pé ọmọ Yorùbá ò dáa, clarify wọn. Ọmọ Yorùbá tó bá rí senator jí gbé, kudos, ẹ bá mi gbàdúrà fún wọn. Ọmọ Yorùbá tó bá rí rep tàbí assembly tàbí minister tó bá rí wọn jí gbé, ẹ bá mi gbàdúrà fún wọn pé ọ̀nà wọn á túbọ̀ máa là sí o. Ọmọ Yorùbá tó bá rí ọba jí gbé tó ju ọba sínú ṣáká fún èmi, ẹ bá mi gbàdúrà fún pọ̀nà ẹ̀ àtúbọ̀ máa là. Ṣùgbọ́n ọmọ Yorùbá tó bá ń jí ọmọ Yorùbá tí ò rí jẹ, tí ò rí mu, tẹ wá da àwọn ẹbí wọn sí ìlà ìlò débi tán ti ń sá kiri kán lè rí owó kiri, kán lè rí 1 million lásán tàbí 2 million, ní ẹni tó jẹ́ pé family tí wọn ò ní one ordinary 100,000 tán lè fi jẹ, tán lè fi mu, tẹ wá lọ ń kidnap irú family bẹ́ẹ̀, ọmọ Yorùbá, irú ọmọ Yorùbá bẹ́ẹ̀ á ṣòfò ẹ̀mí, á ṣòfò ara. Ẹ ṣàmì ò, kẹ kọ sínú comment, kẹ bá mi ṣàmì sí. Á ṣòfò ẹ̀mí, á ṣòfò ara, ọmọ Yorùbá tó bá dánrú ẹ̀ wò. Kọ́mọ Yorùbá kan rírú mi ṣùṣù báyìí kó lóun fẹ́ gbé mi, ẹ̀rí báyìí ẹ̀ ti ta nìyẹn. Nbo ló ti fẹ́ rówó? Nbo Tanra ẹ jẹ. Àfi tẹ bá kó family mi, tẹ kàn kó wọn sínú ìyọnu, tẹ kó wọn sí wàhálà. Nbo lowó òun ti fẹ́ jáde? Kí ni mo ní? Èló ni mo ń rí lóṣù ní salary? Ṣùgbọ́n tó bá jọmọ Yorùbá, ẹ má blame o. Kò sí kan tó bá fi ṣe tó kò sí tó bá fi ṣe rí tí náà kí o ṣe rí o. Kò sí o. N tó gbà fún múrí, òun ló gbà fún gbàdà. Gbà fún múrí ni gbà fún gbàdà. So ọmọ Yorùbá tó bá sọ pé ó jẹ́ kidnappers, ẹ jẹ́ kó mú. Tó bá lè jí gbé, ẹ jẹ́ kó jí gbé, ṣùgbọ́n kó má try innocent Yorùbá. Ẹ gbé Yorùbá ẹni, ẹ jẹ́ gbé wọn káwọn gan feel, let them feel the pains táwa gan pass through. I was watching a video. Wọ́n jí ọmọkùnrin yẹn gbé, wọ́n dẹ̀ nà nígi, ó dẹ̀ so ẹkún, "Hey, send the money, hey, send the money, I'm dying, send the money." Wọ́n dẹ̀ pánigi, wọ́n bú nínú ìrora. There is assurance pé irú ẹni yẹn gan tó bá túlẹ̀, ó ṣeé ṣe kó délé kó lọ kú, because wọ́n ti mú nǹkan ẹ̀ sínú, wọ́n ti bà tiẹ̀ jẹ́ sínú. Àwa ẹni tán mú lẹ́kìtì ńkọ́? After tán kidnap ẹ̀ tán, wọ́n bá ọmọ ẹ̀ sùn, wọ́n bá ìyàwó ẹ̀ sùn. Wọ́n kọ́kọ́ kidnap òun fúnra ẹ̀. Wọ́n wá ní kán kówó wá, wọ́n ní kán kó 5 million wá. Wọ́n wá wá ₦5 million yẹn, wọ́n wá tún kọ́ ní pé ìyàwó ẹni yẹn ni kó gbé 5 million wá. Ìyàwó náà wá gbówó lọ ibi tí ìyàwó ti lọ drop owó. Wọ́n tún kidnap ìyàwó. Wọ́n kidnap ìyàwó, wọ́n wá mú ọkọ. Wọ́n dẹ̀ pa ọkọ yẹn. Ọkọ yẹn gan, ọkọ délé lọ kú ni. Ó tún yàtọ̀ sí eléyìí tán rape ìyàwó lójú ẹ̀ o. Wọ́n tún rape ìyàwó lójú ọkọ. Wọ́n rape ìyàwó ẹ̀, wọ́n rape ọmọ ẹ̀ obìnrin lójú ọkọ. Eléyìí tún yàtọ̀ pọ́nbélé. And yet kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì rí ṣe sí. Wọn ò rí wọn arrest, wọn ò rí wọn prosecute. Ṣùgbọ́n ọmọ Yorùbá lẹ́yìn fẹ́ kọjú sí. Tẹ́ bá kọjú yín sọmọ Yorùbá tó bá lóun kidnap ẹ̀yin people yìí, ẹ kú tìrantìran ni. Kò ní dá fún gbogbo yín papọ̀. Ayé yín, ẹ má ṣòfò ní, kò ní dá fún yín. Ẹ máa ṣòfò dànùdànù ní bí omi ẹ̀fọ́. Òfò lé omi ẹ̀fọ́ ṣe. Ẹ̀yin gẹ́ lọ taste nínú ìyà tá à ń jẹ. We are not heartless. It is you people that is pushing us to the wall. People are dying on daily basis, every minute, every hour, every day, every month. People were dying by kidnapping, by killings, by raping, name it, by genocide. Ẹ rí nǹkan kan ṣe sí ìtẹ̀yìn ń plan láyé tí yín ni bẹ́ẹ̀ ṣe máa máa rí owó wa kó títí dọjọ́ alẹ́ yín, bẹ́ẹ̀ ṣe máa máa mú wa lẹ́rú títí dọjọ́ alẹ́ yín. Tẹ́ ẹ jáde, tẹ́ ẹ máa tá a kọ́wọ́ sókè tá olórí sà bá bàbá sà bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ wá ní ṣẹ́pè fún àwọn tó ń tẹ̀lé yín mọ́. Àwọn tó ń pariwo tẹ̀lé yín lẹ́yìn, mi ò ṣẹ́pè fún wọn mọ́. Inú ìgbèkùn náà wà, kò tí ì yé wọn ni. Díẹ̀díẹ̀ ó máa máa yé wọn, iye wọn á sọjí. Díẹ̀díẹ̀ iye wọn á máa sọjí. This is ṣé ẹ wo now, we are not heartless people. We have conscience. We care for people. We value life and souls of our fellow human being. Ẹ̀yin lẹ push wa kàn gírí. Ẹ̀yin ni. I have an uncle tó jẹ́ registrar ní FUTA. Ìbọn làwọn people ìfipá pa, wọ́n gbébọn fún wọn padànù. Nígbà tó ń dá mọ́tò dúró tí driver ò tí ì fẹ́ dúró, bóyá yẹn sì ń try tó ń try àti rescue, bóyá àwọn á rí rescue, kò rí kankan rescue. Wọ́n gbébọn ní straight ìgbògà, wọ́n dẹ̀ pa a breadwinner of a house, of a family, not just house. Before you can work to attain the level of a registrar of a university, a federal university, ẹ mọ̀ pé ó ti ṣe, ó ti kọjá, ó ti ka ìwé, ó ti febi mọ́nú, ó ti jẹ ìyà lóríṣiríṣi kó tó lè attain that level. And they killed him within a shrink of an eye. Mo ń sọ, mo ń tún sọ ní, ẹ̀yin ọmọ Yorùbá, mi ò support búburú o, mi ò support evil, but the more tí Nàìjíríà sọ yìí pé ẹ wá gbé mi, kẹ́ sọ pé Ọmọlúkà sọ pé ká máa kidnap, come and arrest me for that.
I won't even need lawyer. Má fẹ́nu mi sọ. Why tó fi jẹ́ pé Fulanis are kidnapping and you people refuse to arrest any one of them? You refuse to prosecute, arrest or prosecute them in the public and let us see that ẹ tiẹ̀ ti rí nínú wọn tẹ́ ẹ arrest, tẹ́ ẹ tiẹ̀ prosecute. Kí ló dé tó fi jọ́mọ Yorùbá? Ẹ má ṣe oríkórí wá o. Ẹ má ṣe oríkórí. Mo ń sọ, mo ń tún sọ, tó bá jọ́mọ Yorùbá tó lọ dandankúdánwò, tó lọ ń kidnap ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ wá fújì, tá a bá pàdé ẹ̀ gan, àwa fúnra gan á dá sẹ̀ríà fún ẹ. Tá a bá mọ̀ ẹ́, tó bá gbá ẹ mú pé o anywhere henceforth, tó bá ti sọ pé mú kidnappers tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá ló people, àwọn tí ò ní kankan ló lọ ń jí gbé, òkú á dáná sun ẹni, a máa dá iná sórí ẹni tá a sun ẹ tó wọ́n máa lè pọ́nbélé ni ẹ, ọmọ àlè, ọmọ àlè gidi ni ẹ tó o bá jẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọmọ kan ni ẹ tó bá bá wa jí gómìnà gbé, jí senator gbé, jí rep gbé, jí House of Assembly member gbé, wọn ò lè lágbára. Ẹ kóra yín jọ, ẹ mú wọn, ẹ jí wọn gbé, ẹ jẹ́ káwọn gan gbowó lẹ̀ ká kí ẹ tó tún wọn lẹ̀ ná nàtìnàtì sí wọn lára, kẹ́ ẹ jẹ́ káwọn gan Philippines wá, kẹ́ ẹ jẹ́ ká Philippines wá. Ṣe bá Abba Kyari nìyẹn? Thank you, Simeon, tó rán mi létí. Abba Kyari, ṣe bóun nìyẹn? Báwo lọ bọ́ ṣe sorí tí náà kí o ṣe? Ọmọ tiwa lẹ́yìn ń parade kiri, ọmọ tiwa lẹ́yìn ń arrest, ọmọ tiwa lẹ́yìn fìyà ń jẹ. Ẹ mọ nǹkan tí ojú di méjì bá ń kọ́lé rí ni? Ẹ mọ nǹkan tí ojú Tàfá Balógun rí ni nígbà tó fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀? Ẹ mọ tán fojú ẹ̀ rí ni? Patricia Ete tó lọ fẹ́ ọmọ Ìgbò ló fẹ́ bí Delta, ẹ mọ tán fojú ẹ̀ rí ni tán lé kúrò as the speaker of house? Ẹ mọ tán fojú gbogbo wọn rí ni? Ṣùgbọ́n tó bá jẹ́ tiwọn, wọn á máa dáwọ́ bò, wọn á máa fi nǹkan bò. Báwo lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe? Kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, jẹ́ ká sinmi. Ẹ wo, ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ̀yin abiyamọ ayé o, ẹ̀yin gbogbo abiyamọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, mò ń sọ fún yín, mò ń bẹ̀ yín ni. Anywhere tẹ́ bá ti rí pé wọ́n ní wọ́n náà bá kidnapper kankan, wọ́n mú kidnapper, ó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, ó dẹ̀ kidnap àwọn aláìmọ̀kan ilẹ̀ Yorùbá tí ò di ipò òṣèlú kankan mú, tí ò dẹ̀ ṣe, anywhere tẹ́ bá ti gbọ́ irú ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi tu òhò lọ́jọ́ ọ̀hún nínú ilé yín, kẹ́ fi èpè bàbá èpè dẹ́ndẹ́ èpè kẹ́ fi ránṣẹ́ sínú kidnapper bẹ́ẹ̀ kó tó di pàwá débẹ̀ ká tó dá sẹ̀ríà fún. Ayọ̀délé Adélẹ́yẹ only those in power have their own share on the ransom, says the victims of kidnappings. Who knows? Who knows? Ó jọ gántẹ́ kò jọ gàǹtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Ńgbà tán bá ń kidnap èèyàn lójoojúmọ́, gba 2 million, gba 5 million, gba 10 million, gba everything. Mo sọ fún yín náà, okun tá a lọ bá a ṣe ń kọjá bóyá ló pé 5 minutes ní okun tá a lọ, bóyá ló pé 5 minutes tá a kọjá ní kọ́ọ̀dé pé ibi tá a ṣẹ̀ ti kọjá sí, wọ́n tún ti jíyàn gbé ńbẹ̀, wọ́n tún ti gbéyàn. Ìbá má ṣe bẹ́ẹ̀ pé àwọn yìí ó dàbẹ́ ni pé wọ́n ń gba nǹkan bẹ̀ gẹ́gẹ́ bí ẹni yìí ti kọ sínú comment. It seems so. Ó dàbẹ́ ni pé ó ní shares tí wọ́n ń gbà ń bẹ̀ ni wọn ò ṣe ready àti arrest anybody. Àwa ò tiẹ̀ ready àti bá yín pín anything. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ yín pé ọmọ Yorùbá ni yín, tẹ́ ẹ ń jiyàn, ẹ má jọ ọmọ Yorùbá gbé mọ́. Ẹ bá wa gbé àwọn tán láwọn fẹ́ ká bọ́ lóko ẹrú, tán ní kí ìyà máa jẹ wá, kán máa fi ìyà jẹ wá lójoojúmọ́. Àwọn yẹn ní kẹ́ ẹ bá wa máa gbé. Ẹ jẹ́ káwọn gan lọ tọ́lá nínú ìyà yẹn, káwọn gan lọ jẹ ìgbádùn yẹn, kán wò ó, kán feel the pain sáwà gan feel, káwọn gan feel ẹ̀. And that is my point tí mo fi wá lé ní. Ẹni bá fẹ́ kó gbọ́, ẹni bá fẹ́ kó gbà. Mi ò wá support aburú, mi ò wá support evil. They are killing us and you said we should fold our arms. Never. Tooth for tooth, eye for eye, blood for blood, blow for blow. Ẹ̀ ń pa wá, ẹ̀ ń rape wa, ẹ̀ ń fìyà ń jẹ wá, and you are telling us to fold our arms and be looking. Ẹ̀ ń nà wá lẹ́gba, ẹ̀ ní ká má sunkún. How come tẹ̀fí ní ká má sunkún? Kò ṣeé ṣe. Àwọn àti ẹ̀rẹ́dẹ̀ àti sunkún. Tẹ bá nà wá lẹ́yọ̀kan, á nà yín ní méjì. Tẹ bá Ẹ̀yin tẹ́ ẹ pariwo lúkà, inú Facebook ló ti lẹ́nu, ó tọ́ ní inú Facebook ni bọ̀. Mo sọ fẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣe warrior ojú Facebook bíi warrior tèmi tó jẹ́ pé warrior orí Facebook náà pè mí, warrior orí Facebook dẹ̀ ni mí, kò sí tí mo ní. But ẹ̀yin kan wà tẹ́ ẹ̀ ń ṣe warrior orí Facebook tẹ́ dára yín lójú. Ẹ dìde. I'm telling you this. Tẹ́ bá gba rubbish lásìkò tá a wà yìí, you don't tolerate nonsense. Ó dàrú kó dàrú ló kọ́ mọ́ anybody. Ẹ̀ ń pààyàn, ẹ̀ ń pa wá, kidnapping, doing this, doing that, and you said we should fold our arms and be looking. We cannot. A lè fold àwa wa ká máa wòran. No, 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 no. A lè gbà. If you government refuse láti provide the security fún wa, no, àwa fúnra wa we will protect ourselves. A dáàbò bora wa, a dẹ̀ dáàbò bo immediate family wa àtàwọn ẹbí wa and the community. We are ready. Ẹni bá fẹ́ dá sétò kó dá sí. Eléyìí tí mo sọ, ẹni bá ní mi ò rí sọ, ó kù sọ́wọ́ ẹ̀, òun ló mọ̀. 07046092484. Once again, 07046092484. Nọ́mbà tẹ máa pè sí nìyẹn, 07046092484. Ẹ pè bẹ́ẹ̀ yẹn kẹ́ dá sí káràndọ̀ ètò. Orlando ní báwo lọ̀bọ ṣe sórí dínà kí ò ṣe, báwo lọ̀bọ ṣe sórí dínà kí ò ṣe. Ẹ̀ ń pa ọmọdé, ẹ̀ ń pa àgbàlagbà, ẹ̀ ń pa ọkùnrin, ẹ̀ ń pa obìnrin, ẹ̀ dẹ̀ ní ká dákẹ́ ká máa wò. Ẹ̀yin kidnappers, tèmi nígbà ẹ má jẹ ọmọ Yorùbá gbé, ẹ má jí ọmọ Yorùbá gbé. Ẹ má ìwọ tó lọ jú tó wo tíṣà ṣoṣoṣo tó nítorí pé ó jẹ́ principal, ó dẹ̀ kí mọ́lẹ̀, ó dẹ̀ kidnap ẹ̀. Ó rí pé orí ẹ̀ ò pé torí pé ó jẹ́ principal. Principal gan ò gba salary fún odidi oṣù bíi mẹ́rin, márùn, mẹ́fà. Wọ́n fìyà ń jẹ́ àwọn gba salary tí wọ́n kì í miss principal torí pé ó gbórúkọ sórí bíi ìtajà kàrà. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá nìkan lọ kidnap ẹ. Ó dẹ̀ jọmọ Yorùbá, ó lọ ń gbérú èèyàn bẹ́ẹ̀. Ó ti kú, ó ti ṣòfò bí omi ẹ̀fọ́. Bọ́ tó bá bá wa dìde, tó rí rep tó ń gbowó làbújá, tó rí gbé, tó rí senator gbé, ìgbà yẹn làwọn lè gbàdúrà fún ẹ pé ó kú sẹ́. Òyìn la lè káwọn gan kan taste nínú ìyà tó ń jẹ wá. Let them feel it, kán mọ̀ bóyá by then wọ́n á wá solution sí. Ṣe bọ́rọ̀ wa ò kàn wọ́n ni, kò jọ wọ́n lójú. Àwọn rówó, wọ́n rówó ra security, wọ́n rówó ra ticket, wọ́n dí diplomatic ticket tán lè fi fò lọ anytime. Àwa tá à ní diplomatic ticket, tá à rí bí rìn sí, bá a rìn lọ Kútọ́nù lásán gan, Kútọ́nù á máa ṣọ́ wa ni. Not to talk of pé bóyá àti ẹ̀fẹ́ wá lọ sí àwọn bíi Ghana, tàbí àti ẹ̀fẹ́ lọ sí Jìbìtì, tàbí tá àti ẹ̀fẹ́ fly lọ Amẹ́ríkà. Àwa di pé wọ́n wá máa sọ pé rárá, àlè fún yín. Àwọn dẹ̀ ní ticket tó jẹ́ pé country tó bá wù wọ́n náà lè fò wọ̀ anytime, any day. So tán bá lè pa wá dànù tán, kán pa wá. Tá bá lè kú tán, ká kú tán. That is their plan. Ìrọ̀lẹ́ pa ànígbà. 07046092484. Ẹ pè kẹjẹ ká round up ètò. Mi ò wá pẹ́ lè ní lórí program. 07046092484, that is the number. Abẹ gbogbo wa lẹ́ẹ̀kan sí i, ẹ jọ̀ọ́, ẹ má bá wa pín program yìí. Abẹ yín ni, ẹ má bá wa share ẹ, ẹ má bá wa share ẹ, share ẹ ní YouTube, ẹ share ẹ ní Facebook, ẹ bá wa pín. Àwọn kan wà tó jẹ́ pé eléyìí tá à ń ṣe, ẹ̀yin kan ti ń wò wá more than a year or more than 2 years lẹ ti wà pẹ̀lú wa. Àwọn kan wà tó jẹ́ pé èní èyí tí mò ń ṣe lọ́wọ́ iná ṣẹ̀ máa rí gbọ́. Bẹ́ẹ̀ bá ṣe pín sí ni. Abẹ́ yín nítorí tọ́lọ́, ẹ share ẹ, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Please, we are begging on you. Ẹnì kọ́ kálẹ̀ mọ̀kẹ́ ń ṣe máa o. Okay. Okay. Tó tí ò bá sí kọ́, A máa round up nìyẹn. Ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn ìrìn tá à ń rìn? A lọ sọ́dọ̀ ọ̀dọ̀ bàbá wa kan ní àná, tá a lọ ṣe interview fún ẹ, gbọ́n tó ṣe bẹ́ẹ̀ gbọ́n tó sọ. Èní a lọ ọ̀dọ̀ professor kan, a professor of medicine. Ẹgbọ́n tó sọ jáde lẹ́nu, ọmọ Yorùbá ni. Ìbá má ṣe ìfẹ́ tí irú wọn yẹn ní sí ìran Yorùbá náà fi pinnu pé àwọn á máa ṣe bó bá ṣe lè ṣe ń bí. Tó bá jẹ́ Amẹ́ríkà ni náà rí wọ̀. Ah, by now he will be a medical consultant, he will be a professor of medicine ní United States of America. United professor of medicine Nigeria ó dàbí gateman ní professor of medicine America ni. Tí n bá parọ́, ẹ já mi, ẹ̀yin tẹ́ ẹ ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà ń tẹ́ ẹ mọ̀ nípa tí mò ń sọ. No, ẹ sọ fún mi pé rọ́mọ̀ ń pa. Professor of medicine Nigeria wo ló lè gba $10,000 in a month? Bó ló ti fẹ́ rí professor of medicine Nigeria $10,000 lóṣù? No, ẹ wò ó náà, ẹ kàn gbèrò, ẹ mọ iye tí yẹn jẹ́ náírà. Ẹ jẹ́ sáré ṣe calculation yẹn. $10,000 times ₦570 tí wọ́n ń ṣe kíní lé ní, that is ₦5.7 million. Professor wo ló ń gba ₦5.7 million? 5,700,000. Ńbọ ló ti fẹ́ rí irú wọn yẹn bá ó? Ìfẹ́ ní láti gba àwọn èèyàn. Ẹ mọ iye irú wọn bẹ́ẹ̀ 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 tó wà lamẹ́ríkà, wà ní Canada, wà ní Mexico, wà ní Cuba, wà ní Brazil, wà ní London, wà káàkiri àgbáyé, tí wọ́n lo talent yẹn, tí wọ́n lo níbi míì. Ẹ̀yin mọ irú wọn ni. Ká dúpẹ́ lọ́wọ́ Professor Dimayo tó jókòó sí Nàìjíríà ń bí, tó jókòó sí ilẹ̀ Yorùbá ń bí, pé màá máa gbìyànjú bí mo bá kì í ṣe pé kò rówó tó lè fi travel out. After all, mo gbàgbọ́ wípé gbogbo bó ṣe kàwé, bó ṣe ṣe gbogbo ẹ̀, àárín nínú ẹ̀ tó lọ ṣe lókè òkun, kò ṣe takú síbẹ̀ kó jókòó síbẹ̀. Nàìjíríà, tó o bá lò ní gift, tó o bá lò lẹ́bùn, wọ́n á bá ẹ bàjẹ́, wọ́n á sọ́ domi, wọ́n á sọ́ di ilẹ̀ pẹ̀pẹ̀ fún ẹ. Who are you? Báwo ló ṣe lágbára tó? They will sọ́ di ilẹ̀ pẹ̀pẹ̀ for you. They will help you turn it to dust. Gbogbo talent tó ní, gbogbo gift tó ní nínú country tó wà yìí, nínú Nàìjíríà yìí, má jẹ́ kán tàn ẹ́ jẹ. Ká bọ́, ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa, òun ni solution. Tẹ́ ẹ bá kàn tẹ́ ẹ support ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa, ẹ ń tanra yín jẹ ni. Lágbára Ọlọ́run, ọ̀la mo mú special program kan bọ̀ lórí Tinubu fúnra ẹ̀. Mo fẹ́ sọ ọ̀rọ̀ ìṣítí kan fún un. Tó bá wù kó wá gbọ́rọ̀ mi, tó bá wù kó má gbọ́. Ẹ gbọ́n tí mo fẹ́ sọ lọ́la, ìtàn pè ní kùtùpù ọ̀rọ̀, dẹ́ndẹ́ ọ̀rọ̀. Mo máa ń sọ, mo máa ń tún sọ, person no dey die twice, na only once. Ẹni bá ti kú, ó ti parí nìyẹn. Bẹ́ẹ̀ gé orí ẹ̀, kòkòrò tẹ́ gé orí ẹ̀ lọ, tí ó bá yín jà ńgbà tẹ́ fẹ́ gé orí ẹ̀? Ẹ̀yin nu Ọlọ́run nu, kò ní bá yín jà, tòró ti kú, ó ti kú náà nìyẹn. Ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pa, bẹ́ẹ̀ ṣá, kẹ́ gé orí rẹ̀, kẹ́ gé lẹ́sẹ̀, tó bá ṣáà ti lè kú, that's the end. Bẹ́ẹ̀ sún níná, bẹ́ẹ̀ jù sómi, na once person dey die, no be twice. Ẹ lọ, kò sí call, bóyá network, ah, network yìí ooo, network ooo. Network ooo. Tó tí kò bá ti sí ìpè tá a gbà wọlé, then we round it up. A tún ní sùúrù di ọ̀la. Láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, nípa ìfẹ́ olùgbàlà, kò ní sí kankan. Mo dẹ̀ padà sórí ọ̀rọ̀ mi wípé èmi ò wá support aburú. I'm not supporting evil. I'm not telling anybody to commit any crime. I'm not telling anybody to do this or do that against anybody. Ṣùgbọ́n mo ń sọ ni wípé in tó bá mú kí àwọn kan máa kidnap wa, tíjọba ò dẹ̀ kidnap, tíjọba ò prosecute wọn, kan arrest kankan nínú wọn ti down. Ẹ̀yin ọmọ Yorùbá lèmi ń bá sọ̀rọ̀, kò sí tó kàn mí pẹ̀lú ìjọba Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ lẹ́fẹ́ jíyàn gbé, tẹ́ ẹ lágbára ẹ̀, tẹ́ ẹ lágbára ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jí aláìmọ̀kan gbé, ẹ má jí innocent people gbé. Àwọn tó wà ń jọba, ẹ lọ gbé wọn. Ẹ lọ jí àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, ẹ lọ jí wọn gbé, káwọn náà tọ́wò nínú Ìkorò tí àwa mẹ̀kúnnù wọ̀nyí tá à ń tọ̀wò, jẹ́ káwọn gan tọ̀wò. Ní táwa ń sọ ní tiwa nìyẹn. Àbẹ́nikẹ́ni jà, à ń ṣọ̀tá senator, à ń ṣọ̀tá rep, à ń ṣọ̀tá gómìnà, à ń ṣọ̀tá mínísítà, à ń ṣọ̀tá PA, à dẹ̀ ń ṣọ̀tá assembly, à dẹ̀ ń ṣọ̀tá ọba. Tọba làṣẹ. Ṣùgbọ́n ńgbà tí gbogbo wọn dijú, tí wọ́n ń wòran, tí wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn òrì tó ń lọ, káwọn náà tọ́wò ń bẹ̀. Irú ẹ̀tẹ́ tàbí àbùkù wo ló tó pé kí wọ́n jí odindi ọba gbé? Ọba aládé káìsà. Wọn ò jọba gbé ilẹ̀ Yorùbá ni? Ṣáwọn ọmọ Yorùbá ló jí gbé ni? Kì í ṣe ọmọ Yorùbá ló jí wọn gbé. Ọba aládé nílẹ̀ Yorùbá wọ́n ti jí gbé. Ọba aládé nílẹ̀ Yorùbá wọ́n ti yìnbọn pa. Ọba aládé nílẹ̀ Yorùbá, nínú mọ́tò ẹ̀ wọ́n sọná sí i. Ọba aládé nílẹ̀ Yorùbá wọ́n ti jó ààfin ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ń wòran, ẹ sọ pé kinní kan ṣe gbá. Mélòó nu wọn ni wọ́n prosecute? Mélòó nu wọn náà gbé lọ sẹ́wọ̀n pé lágbájá nìyí, òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí, ẹ lọ, ẹ jẹ́ kó máa lọ sẹ́wọ̀n, ẹ má tán wá jẹjọ kẹ lọ, ẹ lọ. Abẹ́ rò pé àmọ́ tá à ń ṣe ni. Ó ti bẹ̀rẹ̀ o. Tó lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run, àní rí ju báyìí lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Lágbára Ọlọ́run, èmi mọ̀ yìí pé láìpẹ́ yìí, láì jìnnà, a máa jọ kọrin ayọ̀, a máa jọ kọrin ìdùnnú, a máa dáwọ́ ìdùnnú, a máa dáwọ́ ijó, a máa dáwọ́ ayọ̀, gẹ́gẹ́ bíi pé orílẹ̀-èdè wa gbá kí ni o, a gba òmìnira. Ó dá mi lójú, ó jọ ṣẹlẹ̀ pé Yorùbá nation will emerge. Nothing will stop it. There may be obstacles, there may be humiliations, there may be challenges, trials, and name it. But be rest assured pé iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ni, kò sí nǹkan tó máa yẹ, ó máa dúró ni. Ẹ́ ó máa dúró gbọ̀ngbọ̀n ni. Aṣojú ẹ̀, aṣojú mi. Tẹ́lẹ̀ mo máa sọ pé kò ní ṣojú àwọn ọ̀tá. Báyìí ó máa ṣojú wọn, bọ̀ wọn ò ní jẹ́ ń bẹ̀. Wọ́n á rí sódà, wọ́n á lè kábàámọ̀, wọ́n á lè jẹ̀rora pé ah, ìbáṣepá mọ̀ ká bá wọn support iṣẹ́ yìí, ṣùgbọ́n wọn wà ní jẹnu ẹ̀, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ó dọ̀la, a tún pàdé láyọ̀ àti àlàáfíà. Ṣé ẹ ti pín? Ó yá, ṣí ẹ pín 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 ẹ o. YouTube, ó yá, ìwọ náà pín. Daddy, network ọ̀dọ̀ yín ò kì í dá, bàbá mi. Network yẹn ò ṣe odò. Daddy, ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín o.
Power on.
Ok, jẹ́ gbé sí speaker.
Bluetooth mode.
Bed.
Paired.
Ẹ gbọ́, ó tún ti network tún ti sá lọ. Ẹ wo, àní rí ju bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, èmi lẹ́ẹ̀ máa rí, ẹ̀yin ni màá máa bá àjọ máa gbádùn ara wa ń bí náà ní tájọ máa jù. Lágbára Ọlọ́run, kò ní sú yín, kò ní rẹ̀ yín, kò ní sú mi, kò dẹ̀ ní rẹ̀ mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín, bless you. Oòduà gbé gbogbo wa o. Ẹ ṣeun.